Tó, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé ẹ káalẹ́, kúrọ̀lẹ́ lásìkò tí ẹ bá fi ń gbọ́ wa ò, wípé títẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ̀ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá wa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, as e dey go lórí ọ̀rọ̀ Gani Adams ni o, latest ni o, latest update nípa olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ààrẹ Gani Adams ó ti padà gbé olóyè Sunday Igboho lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn kan tó fi kan bàbá? Ṣé ẹ mọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ ìwáṣẹ̀ olóyè ló kọ́kọ́ gbé ààrẹ Gani lọ? Bẹ́ẹ̀ ni ò, ló kọ́kọ́ gbé, àwọn ló kọ́kọ́ gbé ààrẹ Gani lọ sí court. Ṣùgbọ́n nígbà tí Gani náà máa update, tó ṣe àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá, òun náà bá padà gbé olóyè Sunday Igboho lọ sí court. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tí ààrẹ Gani Adams máa gbé olóyè Sunday Igboho lọ sí kóòtù, ọ̀tọ̀ ni ohun tó bá lọ. Nígbà tó máa ṣe tiẹ̀, òun sọ wípé olóyè Sunday Igboho ó share information òun, ó leak conversation òun pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan, wípé èyí ló ń affect òun tóun ò fi lè ṣe ipò, tóun fi lè ṣojúṣe òun gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, àtìgbà tó ti wà ń bẹ̀, kí ló fi dà? Àtìgbà tó fi wà ń bẹ̀, kí ló rí ṣe? Kí ló fi dà náà tó wá ṣẹ̀ṣẹ̀ wá ń complain pé olóyè Ìgbòho Òòṣà ló ń dí òun lọ́wọ́? Ní ìwọ tí ó jẹ́ wípé o a rí achievement ẹyẹ kan báyìí, a ò rí i ṣe. Now lọ́ọ̀yà Gani Adams náà bọ́ta, ó sọ̀rọ̀, ó bọ́ta, ó sọ̀rọ̀, ó ní wọ́n leak information client òun, record client òun, conversation client òun. Ṣùgbọ́n ẹ má bínú, adviser ààrẹ Gani Adams, ṣé ká sọ pé kò tí ì sí ọpọlọ ńbẹ̀ ni, àbí ká sọ pé wọn ò fẹ́ ní ọpọlọ? Because tí a bá máa sọ, tá a bá máa sọ, ó yẹ kí adviser ẹ̀gbọ́n kọ́kọ́ jókòó, kó ro nǹkan tí wọ́n gbé jáde yẹn, ìyẹn ẹ̀sùn tó fi kan ọmọ Adéyẹmọ, kó rò ó dáadáa, kó wò ó pé ṣé kinní ṣó possible ṣá? Bẹ́ẹ̀ ni, ṣé ó possible ṣá? Báwo lẹ kọ̀ déédéé máa ṣe fi ẹ̀sùn kan èèyàn? Ẹ kọ̀ déédéé fi ẹ̀sùn kan, nítorí nígbà tí ààrẹ Gani Adams máa gbé ẹ̀sùn jáde, ó sọ pé wọ́n leak conversation ẹ̀. Ẹ jọ, ìbéèrè tiwa wá ní wípé báwo lolóyè ṣe leak conversation ẹ̀? Ṣé ó ní, báwo ló ṣe gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ tó dẹ̀ jẹ́ pé ó fi leak conversation ẹ̀? Níbo ló ti gbà papọ̀? Báwo ló ṣe gba fóònù ẹ̀? Àbí nígbà tó bá sọ pé yẹn leak conversation, báwo ló ṣe happen tó jẹ́ pé ó dẹ̀ rí fóònù ẹ̀ gbà tó dẹ̀ fi leak conversation ẹ̀? Ẹ jẹ́ ká máa ro sense wa ká tó ṣe kinní yìí. Ọlọ́run ló ní ká tiẹ̀ ká tátàtà. Ààrẹ Gani, ààrẹ Gani, adviser yín kù díẹ̀ o. Adviser yín kù díẹ̀. Map gan tẹ́ ẹ yà gan, ẹ rí i yà, torí ọ̀rọ̀ gan ò dá ṣáká lẹ́nu yín. Ọ̀rọ̀ ò dá ṣáká náà. Nígbà tẹ́ wá ń bill èèyàn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá gbé lọ court, ẹ tún wá bill ẹ ní ₦5 billion. Hey, hey, hey. ₦5 billion, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣó gbé kó owó ni? Ṣó gbé ké owó ni? Conversation yín tó sọ pé ó leak, ó dáa, sọ bó ṣe leak, sọ bó ṣe leak ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé conversation ẹ̀ tó sọ pé ó leak ẹ̀, báwo ló ṣe ṣe? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wá wo bó ṣe ń jẹra wọn lẹ́yìn ẹsẹ̀ Yorùbá. Ara àwọn kan tó fi ń bú sọ pé àwa Yorùbá ò ń support ara wa nìyẹn. Kọ̀ràn tó yẹ kó o gbárùkù, kọ̀ràn tó yẹ kó o gbárùkù tí tó jẹ́ pé tó yẹ kẹ́ ẹ jọ achieve Aim Yorùbá Nation jáde, ó tún wáá fẹ́ máa takò ó débi pé wàá ń jẹ́ lẹ́yìn ẹsẹ̀. Ẹ jọ̀ọ́, ta la adviser ààrẹ Gani? Adviser yín kù díẹ̀ káàtó. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe o. Gani Adams, ààrẹ Gani, ààrẹ Ganiyu Ige Adamu kì í ṣe ẹni ire o, ṣùgbọ́n ohun kan tó dánilójú ni pé òun ti gbọ́ gbogbo ìwà. Ohun kan tó dá wa lójú ni pé gbogbo ohun tí gbogbo wa bá ṣe nílé ayé yìí, gbogbo ẹ̀ náà ló lẹ́san, gbogbo ẹ̀ náà la máa jẹ. Ààrẹ Gani Adams, Ganiyu ọmọ Lámìdí, ọmọ ọmọ Adamu, máa jẹ gbogbo èrè ibi iṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá láìku ẹyọ kọ̀ọ̀kan ní agbára àti àjíǹde Èdùmàrè. Chief Olóyè Sunday Igboho ṣá ló máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, ọwọ́ tí owó ti tán lọ́wọ́ Gani ni. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ló kọ́ jáde síbi tó ní à olórí ẹrú ni Ganiyu Tápà, ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá á mú gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kìlómítà tí Gani Adams fi yí fi ya, wọ́n ní kìlómítà tí ààrẹ Gani Adams fi ya àgbàyà báyìí, wọ́n ní ó kọjá díẹ̀. Ṣe ló dàbí wípé àwọn olóṣèlú ló ránṣẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn olóṣèlú ló ránṣẹ́, torí tí ẹ bá wo dáadáa, ẹ rí i pé ó ti fẹ́ papọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ló mú jáde bí ọ̀rọ̀, ó ní ìrònú ìkookò ló ń pa ajá, ìrònú olóyè Sunday Igboho ṣá ni ó máa pa Ganiyu Adamu. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Orí Ganiyu ló máa fi la máa fi fọ́ àgbọn bí Yorùbá Nation bá tẹ̀ wá lọ́wọ́. Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Olódodo Sunday Igboho ṣá kò ní kú sínú ipò ìkà. Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọlọ́tẹ̀ máa dìtẹ̀ mọ́ ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n Ọlọ́run ó máa gbé lékè, Ìgbòho máa lékè gbogbo wọn ni o. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.